A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkọ́tún ètò GCK ojoojúmọ́ tó tún dé sí etí ìgbọ́ wa lónìí. Ní olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì wọ́n ti máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ó sì dá mi lójú wípé bí ẹ ti ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run yìí á ṣe wá ní ire o. Ẹ ṣeun púpọ̀.
Mátí orí 1 ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan, ọmọkùnrin kan, ọmọkùnrin tí kò dàbí ọmọ mìíràn láti ìgbà tí Ádámù, kò sí ọmọ tó dàbí rẹ̀, ọmọkùnrin kan, ọmọ Ọlọ́run, ọmọkùnrin kan, ọmọ láti ọ̀run wá, ọmọkùnrin kan, ọmọ tó ti wà síwájú kí ayé kó tó dé, ọmọkùnrin ẹni tó ṣàkóso, tó sì dáàbò bò, tó sì ṣe ìpamọ́, ọmọ Ọlọ́run tó ní ọ̀rọ̀ ìkẹyìn. Mo fẹ́ sọ fún yín lónìí, Jésù Kristi, ọmọ Ọlọ́run, ó ló ní ọ̀rọ̀ ìkẹyìn nínú ayé rẹ. Ẹ̀ṣẹ̀ kò ní ní ọ̀rọ̀ ìkẹyìn lórí ayé rẹ. Ọmọ ẹ̀ṣẹ̀ wa ó ń tì ọ́ lọ́gbọ̀ngbọ̀n, ó ń sọ pé jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, ọ̀ wá lè dáwọ́ dúró. Ó wá dàbí pé ẹsẹ̀ rẹ ń yọ̀, ṣùgbọ́n nísinsìnyí ọmọ Ọlọ́run wá sínú ayé rẹ. Nígbà tí ọmọ Ọlọ́run bá sọ pé dúró, Sátánì yóò panu mọ́, Sátánì yóò dáwọ́ dúró, ìjìyà yóò dáwọ́ dúró. Ejò láéláé nì tó wá sínú ọgbà Édẹ́nì lọ́jọ́ kìíní àná tó sọ wípé ẹ jẹ eléyìí, ẹ fọwọ́ kankan yìí, ẹ mú eléyìí, tí wọ́n pàdánù ògo wọn. Ejò láéláé nì, ọmọ Ọlọ́run yóò pa lẹ́nu mọ́ nínú ayé rẹ lónìí. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ yóò sì pe orúkọ rẹ̀. Ìwọ yóò sì pe orúkọ rẹ̀ ní kíni? Jésù. Lẹ́tà àkọ́kọ́ ó ní olùdániláre nínú spẹ́lì orúkọ Jésù. Lẹ́tà àkọ́kọ́ ní olùdániláre. Ó sọ wípé kò sí nǹkan kan lọ́wọ́ mi tí mo mú wá, mo jẹ́ ẹlẹ́bi, kí ni mo lè ṣe? Báwo ni mo ṣe lè ṣe? Jésù ó sì wá gẹ́gẹ́ bí olùdáláre nítorí ìrúbọ rẹ̀, adarí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ yóò di mímú kúrò, ìdálẹ́bi rẹ yóò di mímú kúrò ní orúkọ Jésù. Ìwọ yóò sì pe orúkọ rẹ̀ ní Jésù. Lẹ́tà ìkejì ni ẹni tó ń sọ yín dòmìnira. Òun lẹni tó pé gbogbo èdè tó ti dì ọ́, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó ti dì ọ́, ó wá láti sọ ọ́ dòmìnira, ó wá láti tú ẹ sílẹ̀. Dòmìnira. Mo wú ẹ, mo ní òmìnira fún ọ. Ohun tó dì ọ́, gbogbo ẹ̀wọ̀n tó dì ọ́, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó fẹ́ payé rẹ run, Jésù olùdáláre, Jésù ẹni tó ń tú ní sílẹ̀ yóò sọ ọ́ di òmìnira lónìí lórúkọ Jésù. Lẹ́tà kẹta ó ní olùgbàlà. Sá Ádámù kò lè gba Káínì là, kò tiẹ̀ lè gba Ábẹ́lì là, kò lè gba gbogbo irú tó jáde nítorí pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Mósè pẹ̀lú kò lè gba àwọn ọmọ Ísírẹ́lì là. Ọlọ́run ló sọ wípé èmi yóò sọ̀kalẹ̀, èmi sọ̀kalẹ̀ wá láti wá gbà wọ́n. Mósè ò lè gbà wọ́n, ìwọ Áárónì ò lè sì gbà wọ́n. Ẹnìkan tó lè gbà ní òun ni ọmọ Ọlọ́run tó wá láti ọ̀run, olùgbàlà Jésù Kristi, olùdáláre Jésù Kristi, ẹni tó ń túni sílẹ̀ Jésù Kristi olùgbàlà. Kò sí orúkọ mìíràn. Mósè, Áárónì, Joshua, Dáfídì, Sólómọ́nì, kò sí orúkọ mìíràn. Wòlíì, àlùfáà, olórí àlùfáà, kò sí orúkọ mìíràn. Àpòstélì, wòlíì, kò sí orúkọ mìíràn. Orúkọ ìjọkíjọ kankan, kò sí orúkọ mìíràn tó lè gbanilà. Jésù ni olùgbàlà kan ṣoṣo. Jẹ́ lẹ́tà àkọ́kọ́ ni olùdáláre, lẹ́tà kejì òun ni ẹni tó ń túni sílẹ̀, lẹ́tà kẹta òun ni olùgbàlà, lẹ́tà kẹrin òun ni ẹni tó gbé gbogbo àgbáyé ró. Jésù Kristi tó bá mú ọwọ́ rẹ̀ kúrò lórí òpó tó di ayé mú, gbogbo ìràwọ̀, oòrùn, òṣùpá, yóò gbogbo rẹ̀ yóò jábọ́. Jésù, ẹ wò a sọ pé gẹ́gẹ́ bí Mósè ṣe gbé jù sókè, Joshua sì ń ṣẹ́gun àwọn ará Málékì. Ṣùgbọ́n nígbà tí Mósè bá mú ọwọ́ rẹ̀ wá sílẹ̀ Nígbà náà Joshua yóò mọ ní ìjákulẹ̀, Israẹli yóò mọ ní ìjákulẹ̀, ṣùgbọ́n Jésù Kristi nítòótọ́, Joshua lábẹ́ májẹ̀mú láé nínú èdè Gíríkì túmọ̀ sí Jésù. Jésù yìí òun sì ni olùgbèrò, ẹni tó gbé gbogbo ayé ró, tó mú kí gbogbo ayé kó dúró. Èrèdí nìyí tó fi sọ pé láìsí mi ẹ ò lè ṣe nǹkan kan, ṣùgbọ́n pẹ̀lú Kristi, pẹ̀lú Kristi pẹ̀lú rẹ, ohun gbogbo ní ṣíṣe. Ìgbé ayé rẹ yóò yí padà, àìsàn yóò di mímú kúrò nínú ayé rẹ, ìdálóró yóò di mímú kúrò. Nígbà tó bá wá gbọ́ ọ́ là tán, Sátánì yóò wá sọ pé, ah, sáà ti gbọ́ ọ́ là, báwo ń ó wà mọ́ lépa rẹ? Sátánì òpùrọ́ ni, kò sí tó lè fi ọ́ ṣe, torí pé Jésù Kristi ẹni tó gbọ́ ọ́ là, òun náà lẹni tí yóò gbé ẹ ró. Nítorí náà lẹ́tà tó kàn òun ni tító wa, ó tó wa. Olùdáláre Jésù ni ẹni tí ń sọ wá dòmìnira, Jésù ni olùgbàlà wa, Jésù ni ẹni tó ń gbé wa ró tó dì wá mú, òun ni Jésù ni ẹni tó jẹ́ tító wa, nínú rẹ̀ láti ní ohun gbogbo. Ó sì sọ pé olè kì í wá bí kò sí láti jalè àti láti pa àti láti parun, ṣùgbọ́n èmi Jésù Kristi ó sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n èmi dé kí wọn kí ó lè ní ìyè àti kí wọn kí ó lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ lónìí, òun rí gbà lónìí. Yóò bí ọmọkùnrin kan, Jésù ní ìwọ yóò sì pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹnìkan kan sọ pé àmín. Sọ fún Olúwa níbẹ̀ yẹn pé Olúwa ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, mo mọ̀ pé ó ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní kùnà, kò ní ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ní sojú ṣáájú. Ó fún olúkúlùkù, ó fún àwọn èèyàn wá fún èmi náà. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkànnà yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà níbí lọ́tùn, níbi gbogbo, ní gbogbo ibi tí wọ́n wà, tí wọ́n dẹ̀ ń fẹ́ ìdáríjì yín, òmìnira yín, ìwẹ̀nùmọ́ yín àti àánú yín, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó jólóòtọ́, Ọlọ́run tó jẹ́ ayọ̀ wa, Olúwa, mo gbàdúrà lónìí yìí níbi gbogbo, ní gbogbo ọkàn, ẹ jẹ́ kí ayọ̀ kó wà lórúkọ Jésù. Àwa a sì kàn rántí orúkọ Kristi nìkan, olùgbàlà wa, Kristi olùwòsàn wa, Kristi olùdáǹdè wa. A gbàgbé gbogbo orúkọ mìíràn. Gbogbo orúkọ mìíràn yóò wá sí abẹ́ orúkọ ńlá ni, orúkọ tó ń borí, orúkọ tó ní gbogbo àṣẹ tí í ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà Olúwa, a gbàdúrà báyìí wípé gbogbo àìsàn yóò pòórá, ìfọ́jú yóò pòórá, ìdìtí yóò pòórá, ahọ́n tó di kó tú, ìsìnwín kó di mímú kúrò, gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ikùn tó wú àti ìpàkè, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin kó jáde nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, àwọn tó sì ní ọgbẹ́ ẹnu, àwọn tó yẹ pé kíndìnrín wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́, bẹ́ẹ̀ ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, àwọn tó ní jẹ̀díjẹ̀dí, àwọn tó ní kánsà nínú àwọ̀ ara wọn, àwọn tó ní àrùn èyíkéyìí, àwọn tí wọ́n ní ìjáyà, àwọn tó ní ìtọ̀ ṣúgà, gbogbo yín pátápátá ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù.
Àrùnmọ́léegun, àrùn ara kíkú, ọwọ́ tó gbẹ, ìkúra arọ, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tí ń dá àwọn èèyàn lóró, tí ń fa ìjìyà tó àní èyí tí ejò láéláé ní ṣàkóso, Olúwa, mo pàṣẹ fún wọn nísinsìnyí, ẹ jáde lórúkọ Jésù. Fún gbogbo àwọn tó wà níbí nísìnyí, mo kéde ìmúláradá. Fún gbogbo yín pátápátá, mo ṣe ìkéde ìdáǹdè. Lórí gbogbo yín pátápátá, mo ṣe ìkéde iṣẹ́ ìyanu fún gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀ níbi gbogbo nípasẹ̀ ìlú ayélujára ní ẹ jẹ́ kí àmì àti ìyanu kó wà ní orúkọ Jésù. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá ṣíṣe nínú ayé rẹ, ó ti di ṣíṣe. Ìfarahàn rẹ̀ báyìí kó o rí gbà, wàá tẹ̀ ti rí gbà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àṣẹ kan tí ń wá tí ó sì wà nínú ayé yìí tó kalẹ̀ láyé àti lọ́run, ó ní èyí tó tọ̀dọ̀ Olódùmarè wá. Bí Ọlọ́run ti lo ìránṣẹ́ rẹ̀ láti bá wa sọ̀rọ̀, tá a sì ti rí àṣẹ Ọlọ́run yìí, ẹ jẹ́ ká dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, kó lè jẹ́ wípé ọ̀rọ̀ yìí á pa wá mọ́, á lè ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé àṣẹ́gun. Àwa náà á sì ní agbára láti ṣẹ́gun, láti borí onírúurú àyídáyidá. Nítorí ìdí èyí, mo rọ̀ wá wípé ẹ jẹ́ ká jùmọ̀ gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, nítorí ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ fi lè ṣe wá ní ire. Ẹ ṣé, kí Olúwa Ọlọ́run kí ó bùkún fún yín.